Kájọ fi ṣòdiwọ̀n ayé wa.
Èmi ti mọ̀ pé mo máa lè ní ọ. Ọmọ rẹ kan ò ní mọ̀ wà bí wọ́n ṣe ń wùwà yìí. Ìwọ tẹ́ yẹ kí wọ́n tà kí wọ́n fi ra àtùpà tọ́ wá níwọ̀ àti tán wò.
Ẹ wo, ẹ má pè mí lọ́mọ àlè mọ́ o. Ẹ rántí pé ẹ̀yin náà bímọ tí yín síta, ọ̀kan tẹ́ bá dẹ̀ ṣe fọ́mọ lọ́mọ náà máa ṣe fọ́mọ yín náà.
Ọ̀rọ̀ ẹ ti wá yé mi báyìí. Ẹ̀yin mọ̀ pé rédíò ni ọ̀. Èmi lọ bá yà ẹ́ bó bí ọ̀rẹ́ rẹ̀ ṣé mi lọ bá yà. Ọ̀rọ̀ ẹ ti wá yé mi. Ọ̀rọ̀ tó wò ní bá tó wò ní bá bá ẹ sọ. Ìyá láyà bàbá ẹ ò ní bá wọn sọ. Nínú òfin mi sọ tó ìyẹn tó ìyẹn báyìí. Àbẹ́ẹ̀kọ́. Ẹ́ ní tí mo jọ inú lé àjọkò sínú.
Ẹ wo, ẹ má dárúkọ bàbá tèmi mọ́ o. Ẹ má dárúkọ bàbá mi mọ́ rárá ni. Torí èmi àti bàbá mi kọ́ la jọ ń gbénu ilé ìṣóyè yín.
Kí ló dé? Àti táwọn tó gbóhùn yìí, kí ló dé, kí ló pariwo?
Ẹbí ẹ kọ́, ẹbí ìyá ẹ ni. Bẹ́ẹ̀ ni, ìyá ẹ kápẹ́ yẹ ti fi ọ̀sẹ̀ kó oṣù dànù ní tí wò ó ti kúrò ẹ rárá. Àbó ti yàn ọ́nù sọ́dọ̀ bàbá rẹ̀. Tí bàbá rẹ̀ ti wọ́n kó ti fi ọ̀sẹ̀ ògùn owó àbí kó fi kún tó bá wù ọ́ kó fi ọgbọ́n sẹ́. O ò ní mọ̀ sọ́tọ̀ ọ̀sẹ̀ yìí. Ẹ̀mí àti àjọ tẹ̀sẹ̀ fọ́sùn kan náà nù ní. Ẹnì kó fún un lélẹ̀ fúnra wa. Ìbọn sọ bẹ́ẹ̀. Ẹnu ẹbí ẹnu kìíní òun.
Tùmí lára. Tùmí lára. Tùmí lára, èmi ló mọ̀ pé ẹ́. Ṣé orí àdúrà ọ̀rọ̀ tó mi tí mi gbọ́? Àbọ̀ gbọ́. Níwọ̀ tí mo mú wọnú ilé kó wá tù mí lára gẹ́gẹ́ bí orúkọ ẹ̀. Tó yẹ pé ìbànújẹ́ ìnilára ló ń fún mi. Kò dẹ̀ sígbà tí mi ò rí dá padà sọ́dọ̀ bàbá ẹ̀. Torí tí bàbá ẹ̀ bá fẹ́ pọ̀ jù, máa dá ẹ padà síbi tí mo ti mú ẹ ni. Torí pé ilé ọkọ tèmi mo wà, èmi ò dẹ̀ ṣetán àti kúrò ńbẹ̀. Ìwọ máa amúnibú ni ẹran òbí yẹ yìí. Kí ló ń ṣe ẹ́ rí? Kí ló ń ju ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀?
Ẹ wò mọ́ mi, tó bá yẹ pé nǹkan tí mo ṣe yẹn ló bí yín, ẹ má bínú, mo fẹ́ ra nǹkan tà.
Kí mi má bínú, wọ fẹ́ ra kọ́ńtà. Ẹ gbà mí. Ọlọ́run má jẹ́ fara jóná. Ẹ ẹ ẹ ẹ ẹ. Abiru kí ni gbogbo ilé ìbá ìtorí Ọlọ́run?
Very stupid and foolish man. Èyí iṣẹ́ kò ní, àbọ̀ kò sí, àfi kó máa bọ́mọ inú ẹ̀ ṣorogún nínú ilé. It's not his fault. Ẹbí ìyá tó bí mi lọ́mọ ni, tí ò bá ń ṣe bẹ́ẹ̀.
Lémi tí mo fa àwọn ọmọlẹ́yìn ṣọ́ọ̀bù pé kí n wálé kí n wá sinmi. Tó yẹ pé ìjà orogún méjì mo tún délé wá bá. Ah! Léyìí máa sùn mí o, Ọlọ́run máa ṣàánú mi, máa kó mi yọ o.
Every time issue comes up between us, my mother will prefer to blame me and support her husband. And it's not even their fault. Ẹbí èmi tí mò ń bá wọn gbélé ni, tí ò bá ń ṣe bẹ́ẹ̀. Kọ́lọ́run kò tiẹ̀ jẹ́ kí lásán fún wa ní certificate wa, kí n tiẹ̀ get out kúrò nínú ilé wọn, ilé òṣì tó ń gbé yìí. Then I will have to take 100% responsibility for my life. I'm tired of them both.
Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn ti ṣe tán. Àwa final year làwa wà báyìí. So ó tó kí level wọn ti ju tiwa lọ́sìn.
Ọlọ́run tó ṣe tiwọn á ṣe titọ́dọ̀ tiwa náà.
Àbá mi.
Àmọ́ ká má fọ̀rọ̀gùn Adémipọ̀, ká sọ tọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ìgbín tẹnumọ́gi oògùn bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ wa ti Túnmilára ṣe rí.
Ee, orí pé mo rẹ́rìn. Ìgbín ò tẹnu mọ́gi kankan. Ìgbín gan orí nǹkan kan gùn. Ìbọn ló jókòó yìí.
O gbọ́.
Ẹbí bóyá ìgbín ti ráyè tẹnumọ́ tó gùn. Ẹ má ya parọ́ tanra wa. Ojú ẹ̀ ni mo ti ń sọ ikò ń ṣẹ̀yìn ẹ̀.
Túnmilára. Ọ̀jẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Kí ni kò jẹ́jẹ́ bẹ́ẹ̀?
Ìwọ náà dẹ̀ sọ̀rọ̀, ṣé lóòótọ́ ni?
Ẹ rí pé ó dákẹ́ ń wò. Here.
I don't want the wine, Ademipo. I want the commitment.
At last. Wow. Ẹ̀rí pọ́lọ́ lórí kí n wá sáré. Thank you. You know what? The commitment you would get 100%. Ìyẹn dá mi lójú tí o ń ṣe.
Tí wọ́n bá gẹṣin inú èèyàn tí ò lè kọsẹ̀, ó ní mo
A máa rí bẹ́ẹ̀ lóòótọ́.
Ẹ fẹ́ ṣe tí yín.
4882, 4882, fi sí kọ́ lọ bẹ́ẹ̀. Wọ́n bí ya wọn. Wọ́n bí yàrá ya wọn. Bàbá ti ṣe tán kó jẹ́ ń gbọ́ kó fún mi ní reply. Ọ̀dà. Bóò ni oṣù gbúrò rẹ̀?
Òun náà mo ti ń pè látẹ̀kùn, fóònù ò lọ, ó dẹ̀ pé fóònù ẹ̀ ti kú.
Kò sí ní mọ̀, kò sí ní mọ̀, fóònù ò sí ní mọ̀ lọ. Sọ́mọ rẹ nu, mo bèrè lọ́rẹ̀ ni, tó bá yá ẹni wọn pariwo mọ́, wọn ń kanra mọ́, ẹni bá tó pé kì í ṣe mi mo bí mo fi ń ṣe bẹ́ẹ̀ fún. Wọ́n ní dàpọ̀ wọn kan ẹ̀rìn di ọ̀sán ẹni abíire ìrìn o. Ṣé kò yẹ kó ti wọlé nísìn? Dàpọ̀ agbowó rẹ̀ kó dúdú ọjọ́ sọ báyìí. Ṣé kò yẹ kó ti wọlé?
Ọjọ́ tí mi ò ṣe tó bẹ̀rẹ̀ ìrìn òṣèré burúkú báyìí. Kò dẹ́ irú rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí náà mọ́ o. Ẹ kọ́ lọ́n ti bá mi ṣẹ̀dé lára àtàlàfíà tó bá tiẹ̀ dé, ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́, tó rí irun rìn báyìí, wá ṣàlàyé fún wa.
Kò sí wàhálà. Yọ ṣàlàyé. Ọmọdé alálàyé ni.
Ìgbà tá a kú lé ńkọ́? Ẹ mo bí ẹ̀gbà tá a kú lé ńkọ́? Látàrọ̀ tó ti dẹ́rù kan tó jẹ́ wọlé wọ ọmọ yìí. Yìí ni ó ṣíwọ́ lórí ó ṣe wá sọ̀rọ̀ ẹ̀ lápájà bí oṣù lẹ́sẹ̀ báyìí.
Dákun, kí ló fẹ́ kọ́ sọ náà? Nígbà yẹ pé àwọn ẹrú rẹ̀ ló fi inú ilé, ó dẹ́nà kọ́sọ́ tọ́sọ̀hún. Tó yẹ kó fi yẹn inú ilé ní ọ lọ látàárọ̀ ọ wọlé ń dà yìí. Sọ fún mi, tell me, just tell me.
Mú mi ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mo ti ń
Gbẹgbẹgbẹgbẹ sọ̀hún. Mọ́mí ìyàwó ló gbé. Wo Túmílà àbí kí ni ẹ ti ń gbókọ̀ rẹ? Ṣé ìṣe ìtì máa sọ wọn pé inú ilé ò ní gbèmí àti ẹ? Ẹnì kó fìrà wọn lẹ̀ nínú ilé yìí. Ẹ̀dá èmi àbí wọ ẹnì kó ń tiẹ̀ fẹ́ rí ọ. Padà bí tó ti ń bọ̀. Ọgbọ́n padà bẹ́ẹ̀ fẹ́ rí ọ. Má ti kúrò rẹ nínú ilé yìí. Èmi tí mo sọ ẹ̀ fún ọ nìyí. Ẹ tí mọ̀ mi. Yíyọ.
Ṣọ́ra yẹ ṣọ́ra yẹ lóde wọ́n bọ̀ látọ̀dọ̀ rẹ̀. Káàtì wá sọ pé fóònù ẹ kú o lè pè wá. Ṣé ọ̀rẹ́ ẹ̀ tó lọ sọ́dọ̀ ẹ̀yìn ò ní fóònù tó lè yá tó lè fi pè wá? Ṣé ọmọ rẹ̀ kan rìn irú ìrìn tó rìn yìí? Ó wá wọ ọkọ wa lẹ́mi sókè bí báyìí. Ó wá lọ́dọ̀ rẹ̀ ló ti ń bọ̀. Sórí ojú méjì tí mo dì í kó padà síbi tó ti ń bọ̀ ni o. Mi ò gbọ́dọ̀ rí ẹ o. Mi ò gbọ́dọ̀ rí ẹ nílé ìmọ̀ òun mo sọ fún ẹ o.
Mo mọ̀ pé inú ẹ ò dùn. I know you are not happy. O ò sùn. Èmi náà dẹ̀ lè sùn. Kí ni nǹkan tó ń ṣe?
Ìwọ náà wá dé mi pé lórí tí wọ́n lé mi kúrò nílé. Ẹ wá ní kí inú mi dùn. Báwo ni inú mi ṣe fẹ́ dùn? Tí ìwọ náà kó tún wà lọ já mi sí gbogbo nǹkan tí mò ń rò nìyẹn o.
Gbogbo nǹkan tó ń sọ, you're talking about your commitment. My commitment to you. Fọkàn ẹ balẹ̀. Okay. Èmi Adémipọ̀sí. Mò ń fi ẹ́ lọ́kàn balẹ̀ pé nígbà òjò, nígbà ẹ̀rùn, mi ò ní fìgbà kan fi ẹ́ sílẹ̀. Your happiness.
Are you sure?
If I am not sure, I won't be talking about it. Nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ kó máa ṣe ń gbogbo ìgbà. Just try and put a smile on your face all the time. Mi ò fẹ́ kó wà sad for one minute. Please.
Okay, mo ti gbọ́.
You can go to bed now. Tí ilẹ̀ bá mọ́, a máa yanjú ìtókù.
Mo ti gbọ́ o. Mo ṣé.
Yeah. Rántí ọ̀rọ̀ tí mo sọ fún ẹ. Make sure pé o pe mọ́mì. Tí o bá pè wọ́n tí wọ́n bá gbé call, pé anybody tó bá mọ̀ pé ó lè bá wọn sọ̀rọ̀ kí wọ́n bẹ̀ bá wọn sọ̀rọ̀. What is important to me That I want to hear when I come back is a good answer, a good feedback.
Wo Adémipọ̀, a ní mo ti pè wọ́n, wọ́n gbé. Ah.
Torí ẹ̀ náà mo ṣe sọ fún ẹ, tó bá tún pè wọ́n tí wọn ò bá gbé, pẹ́ ní tó bá mọ̀ pé ó lè bá wọn sọ̀rọ̀, ó ṣàmà léèyàn kan tó lè bá wọn sọ̀rọ̀ tó máa gbọ́ pé ẹni yẹn kó bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Èyí tó ṣe kókó sí mi, tí n bá ti padà dé, good answer ni mo fẹ́ gbọ́ látẹnu ẹ̀. Is that clear?
Ṣé nítorí mo ní mo ti pè wọ́n, wọ́n gbé sí ló ṣe wá ń bínú?
No, mi ò bínú. I'm just telling you what I feel you should do. That's all. Kò sí wàhálà, kò sí bínú.
Ẹ̀bùn ohun yẹn ti ń àtìjù náà.
Ó dà, má bínú.
Okay.
Ṣùgbọ́n I'm running late, so let me help.
No, jẹ́ n túbọ̀ sí ẹ sí.
Oh, okay. Yeah, come. It's just good to do what is.
Ìwọ. Táà mo sì yá wọn lẹ́nu bẹ́ẹ̀ lọ́fẹ́ líìkì ọfẹ́ líìkì nǹkan ni.
Mò ń wò bí mo ṣe fẹ́ nà yín ni.
Ọ̀nà ta ni? Ọ̀nà àwọn ẹgbẹ́ ńlẹ̀. Tátọ́ta ẹ rí ó sì la ó sì la ẹgbẹ́ tó fẹ́ lá kínní. Yeah. Níbí.
Ẹ lọ́jà bẹ́ẹ̀ rí píktù nìyẹn.
Ọlọ ọlọ ọjà.
Píktù ṣe rí.
Ẹ kú iṣẹ́ o.
Ọlọjà. Ẹ mọ̀ nílẹ̀. Ṣé ò sí?
Mo ní wá dágbére fún yín pé mo ti ń lọ ṣọ́ọ̀bù ni.
Dídágbére bó o. Ṣé o ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣọ́ọ̀bù tọmọ á lọ dànjẹ́ dílé tó ní dọ́ fún mi? Ọ wà gbábí ọ̀ á ń sọ fún mi torí kíni?
Mo ti wá jẹ̀bi àbí? Mo ti jẹ̀bi torí pé mo wá dágbére. Ẹ̀bi yín kọ́.
Láyọ̀ lọ́yọ̀ láyọ̀ lóde alájí ọ̀wọ̀ alájí ọ̀wọ̀ o.
Ẹ ti ẹ̀ gbọ́ná bàbá tún mi.
Ẹ́
Ṣé ìwà lélẹ̀ tẹ̀ ń wu yìí torí Ọlọ́run? Tẹ jí kùtùkùtù nílé yín láàárọ̀ kùtù, tẹ ẹ bọ́ sídìí ayò tó yẹ pé ayò lẹ́ ń ta. Èyí iṣẹ́ tó yẹ kẹ́ ṣe ẹ̀ lọ bí iṣẹ́. Tó yẹ kẹ́ lọ síbi iṣẹ́ kẹ́ lọ ṣiṣẹ́ òòjọ́ yín kẹ́ bóúnjẹ wá fún fámìlì yín ẹ̀ ń ta ayò ń bí báyìí. Irú ayé burúkú wo lẹ̀ ń gbé yìí gan-an? Ẹ dẹ̀ ti dàgbà, tó yẹ ṣe ń ṣe yìí kò dáa. Àgbàlagbà òun wà bẹ́ ṣe ń hùwà yìí. Ṣé káwọn ẹgbẹ́ yín ṣe lè ń ṣe? Ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀. Ṣé ibi ṣé tó yẹ kẹ́ ibi tó yẹ kẹ́ wà lẹ́wà yìí? Ẹ tún wá mú ọmọ mi ẹmú yẹn lè kú òun lé. Ẹ ti wá bìkítà pé bọ́lọmọ yìí wà o, ṣó wà láyé ni, ṣó wà ṣé ò sí láyé ní ẹ̀ tí ẹ mọ̀, kò sí èyí tó kàn yín. Gbogbo tó kàn yín tó dùn yín lọ́kàn ní ayò yìí. Ẹ jí làárọ̀ ẹ máa bọ́ síbi ṣáá ni. Kí kò dáa, àgbàlagbà ní àgbàlagbà òun ronú bẹ́ẹ̀ ṣe ń ronú yìí.
ṣe sùúrù ya tòmílára, ṣe sùúrù.
Ah!
Ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ ìwọ náà ló lé jáde lé fúnra rẹ̀, kì í ṣe mi.
Èmi lèmi lè jáde. Ẹ̀yin kọ́ lẹ̀ ń ká gidi borí, ẹ lọ́pẹ́ dọ̀dọ̀dọ̀ gbọdọ̀ súnlé lálẹ́ ọjọ́, ẹ̀yin kọ́ lẹ̀ ń ká gidi borí.
Ebi mo halẹ̀ mọ́ ni.
Ẹ halẹ̀ mọ́.
Mo ṣe halẹ̀ mọ́ tá mo wọnú lé lọ. Ọ bọ́ta ṣé mi ní kọ́ bọ́ta dandan gbọ̀ngbọ̀n náà ni.
Kò burú, ẹ bẹ́ẹ̀ mi wọ́ ọmọ tèmi o. Ẹ bá mi wá, tẹ́ ẹ bá fẹ́ kí agbádùn gbàdúgbò owó àgbàdo lọ́wọ́, ẹ bá mi wá ọmọ mi o. Ẹ bá mi wá ọmọ tèmi o.
Àárí Ọlọ́run ó ṣe rírí. Fọkàn balẹ̀.
Ẹ̀hẹ̀, Ọlọ́run ṣe rírí, èmi ń lọ bí iṣẹ́.
Ṣé bó ní dé fọ́ tó fi kó lé?
Ẹ̀hẹ̀, tó bá dé 10 lẹ̀ṣẹ̀ fẹ́ rí.
Àárí Ọlọ́run ó ṣe rírí.
Ẹ bá mi wá ọmọ tèmi o. Ẹ bá mi wá ọmọ mi o.
Ọlọ́run ó ṣe rírí.
Kò burú.
Gbogbo ohun téèyàn báyìí ṣe láti day one náà dé day four bá ti ń gbẹ́nu dé day five gbèsè dénú. Wọ́n ò rí lágbára Ọlọ́run. Òun náà ló sì pariwo mọ́ ní pariwo sẹ́bí máa jẹ àálẹ̀ mọ́ sọ́yìn kọ́ ọmọ náà lọ yóò àìpọ́ níbi tí ọ̀dọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Tẹ́tí tí mo fẹ́ nà yẹn wá ló ń báyàn sọ̀rọ̀.
Bí wọ́n bá ní èèyàn gidi ní tí ó béèrè ṣé ọ wà mí báyìí, ìyàwó tèmi lọ́wọ́ béèrè mi hùn. Ẹ́
Èmi náà ṣáà máa níyàwó lọ́jọ́ kan.
níbo sí láyé yìí? Àbóyá lọ́rùn lẹ́ẹ̀kan ìkọ́mọ́ n rò pé níyàwó láyé. Ta ni ó fi ọ? Tọkọ àgọ́ tó kù ó tí wẹ̀wọ̀n tí ń kọ́ fọwọ́. Ta kí ní jáde.
Tó bá jẹ́ tààrí ni kì í má bàa yín tààrí mọ́ gbà yẹn.
Ẹ ọ tamọ́nù òwò ọkọ̀ ta ni ẹ̀dùn yọ̀ ta.
Ẹ pé gbogbo ọ̀rọ̀ yìí náà, gbogbo ẹ̀ ló yé yín bó ṣe ń lọ náà. Ẹ̀ǹgbà tó jẹ́ pé tá a bá ti sọ̀rọ̀, tọkọ yóò bá ti fọwọ́ sí, kò ṣeé ṣe ni. So èmi ò gbé ṣé rí gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn, èmi ò pé lè wọ́pọ̀. Ṣé rí ibi tí mo wà ń bì báyìí, mo tiẹ̀ wà okay. Mo wà okay, wọ́n ń tọ́jú mi bí mo ṣe wà yìí, so I'm very very okay. Mo ò ní láti wá síbi ibẹ̀ yẹn o. Ẹ wo mọ́mì, ẹ wo, ẹ gbà, ẹ jẹ́ ká gbàgbé gbogbo nǹkan yẹn. Èmi ò fẹ́, mi ò wá bẹ̀ yẹn mọ́, mi ì fẹ́ wá bẹ̀ yẹn mọ́. A ní mi ò wá sẹ́, mi ì wá bíbá yìí ni mo máa wà.
You will go home. Mo máa ní láti lọlé.
How can you say that?
Ilé ẹni ní ilé ẹni. Òbí ẹni dẹ̀ lòbí ẹni máa máa jẹ́. If you truly love me, you will go back home.
Oh, Adémipọ̀, now mo mọ irúfẹ́ tó ní sí mi. So irúfẹ́ tó ní sí mi leléyìí àbí? So kí n padà lọ sí ọ̀dọ̀ àwọn pípù yẹn pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ fún ẹ tán fojú mi rí, kí n tún padà, kò jọ o. Nísìnyí mo ṣẹ̀ mọ irúfẹ́ tó ní sí mi, ṣó ti gbọ́? Owó kò lọ́nà fún mi jàre.
Kí ló dé tó jẹ́ pé nǹkan tí ẹnìkan ló máa ń yẹ náà? Really?
Fọláṣadé, Fọláṣadé,
Kí ló dé ọ̀gbẹ́ni? Àsìkò tí lọ́wọ́ dàmí ló jẹ́ kí n máa lọ.
ibi wo mo tiẹ̀ pé farabalẹ̀ kọ́ gbọ́ tèmi náà.
Ó dáa, kí ni nǹkan náà?
Ẹ dákun, ọ ṣàánú mi ni o. Ẹ̀yin náà lẹ́sọ láti jọ ẹni ìníṣẹ́ lọ́wọ́, tẹ́tẹ́ mọ́ ń ta kí ìpúlù mọ́ ń ta. Ńgbà táwọn náà sì wá ṣàánú wa nísìn tí wọ́n fi iṣẹ́ lọ̀ mí láti ìlú èbó kí wọ́n máa kó mọ́tò fún mi. Tá a sì ní ọba àwọ̀ owó tá a fi bẹ̀rẹ̀ kí sọ ẹ̀kọ́ ọmọ wà.
Wọ́n fẹ́ kó mọ́tò fún ẹ àbí wọ́n fẹ́ kó táyà fún ẹ? Ṣé táyà àti mọ́tò ṣó jọra wọn?
Àti táyà àti mọ́tò nǹkan kan náà, níbo ni ẹ ti yọ táyà? Kí sára mọ́tò ni. Àwọn tí wọ́n ń kó táyà fún yàn lónìí dẹ́dẹ́ náà wọ́n kó mọ́tò wa, olúwa ti dílànà.
Ẹ mo ti gbọ́.
Dákun, owó yìí ni o, owó yìí ni ọba ń wá o, lẹ́yìn owó kò sí nǹkan mìíràn.
Ẹ kí ni kémi wá ṣe báyìí? Níbo ni kémi ti ro? Ṣé Central Bank wà mí tí mo ń lọ ni?
Àìbọ̀rẹ̀ rẹ̀ kan bẹ̀ tí màá ṣe wá láàánú bá a sọ̀rọ̀ pé tó wọ́n fẹ́ kó mọ́tò fún mi láti ìlú èbó tí màá ta o, kó sì mọ oṣù kan pé ní o fún mi, ń sanwó rẹ̀ padà fún ọ.
Kí n lọ bẹ́ẹ̀ yáwó?
Bẹ́ẹ̀ ni,
Níwọ̀ ọkùnrin tó jẹ́ pé ṣé ẹdún ọ̀nà sọ́run ẹ̀ sí mi ni? Ṣé ó gbàgbé bó ṣe ń yáwó lọ́wọ́ mi ní gbogbo ìgbà? Ìjọ 5,000, ìjọ 10,000, 20,000 tó kì í san. Ọ̀rẹ́ mi tó tún sọ yìí náà, bó ṣe ní kí n lọ yáwó wá nìyẹn tí mo lọ yáwó wá tẹ́ pé ò san, èmi mò ń fọrùn rọ́ gbèsè, kí n tún padà lọ gbà mí wá.
àsìkò tí ń san gbogbo ẹ̀ lọ́wọ́ adé já nígbà kó pásìkò tí ń san gbogbo ẹ̀ lọ́wọ́ nígbà má fi nǹkan gidi lọ mi sẹ́dá kó tí kì í máa wò kọ́ lọ ni ó ti di dílà mọ́tò kíkó wọlé, import and export tó rówó sáyé ṣàánú owó yìí gbàǹgà
Ṣé kí n ṣáà lọ gba owó wá ló ń sọ? Mo ti gbọ́, jẹ́ kébì lọ ṣọ́ọ̀bù náà, tí n bá padà dé àmọ́ wá sọ̀rọ̀ mọ́tò àtowó tó fẹ́ gbà.
tọba pàdé.
Ọlọ́run ní dẹ́dú ọlọ́gbẹ́ni wo.
Ẹ dákun, fi sọ́kàn o, fi sọ́kàn o.
Mo ti gbọ́.
Ìwọ ló sì gbà pé ń dílà lọ́ọ́ yá lówó yìí. Akàn wí náà ni nígbà máa gbé owó rẹ o, ẹ kó mọ́tò gbogbo bí ó kún fún mọ́tò nísìnyí táwọn èèyàn ọ̀nà mọ́tò tán títí wọ́n tó wà mọ́ nínú àgbàlá. Bó ti táyà bó ti jáàkì náà ní ẹ kó wa ààrẹ ẹ̀ ni ọlọ́wọ́ ṣàánú ni.
Hello, Popsi. Hello, Daddy. Ha, mo ti gbogbo nǹkan tẹ̀ ń sọ pátápátá ni mo ti gbọ́, gbogbo ẹ̀ ni mo máa ṣe fún yín. Ẹ gbogbo ẹ̀ pátápátá ni máa ṣe, mo promise yín, Daddy. But ẹ̀yin náà wá ní nǹkan kan tẹ́ máa ṣe fún mi, Daddy o. School fees mi yẹn wà very very important. Àtọwọ́ pocket money mi. Ẹ Daddy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi send ẹ between now and next week, ẹ jọ̀ọ́. Mo need ẹ̀ gan, Daddy. Okay, thank you, Daddy. Love you, Daddy. Ẹ ṣé, ẹ ṣé, Daddy. I trust you, Daddy. Okay, thank you.
Tù mí lára. Mo jealous ẹ gan o. Ìwọ ní orí òbí, ó tún wá ní orí ọkọ. Èmi ti gbà pé mi ò lórí òbí o, àmọ́ mo bẹ ẹlẹ́dàá mi kó jẹ́ kí n lórí ọkọ bí Tadé mi pọ̀ sí i.
Jọláìdé, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ yìí náà? Ó kàn ń ṣe kí ni? Wo, láyéláyé ẹ, láyéláyé ẹ, tèmi àti ẹ bá ti ń sọ̀rọ̀, wọ́n máa dárúkọ Adémípọ̀, wọ́n máa jẹ́ ká Adémípọ̀ máa hàn nínú ọ̀rọ̀ ẹ̀. Mo ò like ẹ̀ rárá, irú rubbish wo nìyẹn? Má bínú.
Gbogbo ẹ̀ mo ti pè é ọkọ̀ sí kankan tó lọ́nà àgọ́ wọn. Èyí ó ṣàyẹ kí wọ́n lè mọ̀ pé bí báyìí ni àgọ́ àwọn tí bí àtàrin sí rèé, ṣé wọ́n ò pè wọ́n ni? Níbo bí a máa lọ lẹ́tí pàdé. Tèmi tí wàá bàjẹ́ báyìí mo ẹsẹ̀ mọ́ ni. Kí ló wá sí sí? Wọ́n ti pè kò sí kọ̀ lọ switch off uncompleted, not sufficient, gbogbo yẹn sọ fún mi nìyẹn.
Ìwọ Ọlọ́run ọba, báwo mo ṣe fẹ́ rówó ṣọ́ọ̀bù ìsan báyìí? Ṣé bí ká tiẹ̀ ní mi ò jẹ gbèsè ní ṣọ́ọ̀bù, máa rọra jókòó mi jẹ́jẹ́ sílé, máa máa wò. Gbogbo àwọn gbèsè pẹ́pẹ́pẹ́ tí mo tún lọ fọrùn kan káàkiri, àwọn yẹn tún lé mi kiri títì. Kí ni mo ti fẹ́ ṣayé mi sí o? Mo ti ẹ̀dúpẹ́ pé mo ti san díẹ̀ ní owó ilé àtowó skúlù ọmọ. Níbo ni ìwà ságbà láyé mi?
Ìyá dùn mí lára, ìyá dùn mí lára, má jẹ́ àmọ́ káwọ́ àkàrẹ́ yẹn máa. Tó bá ń tún wo nǹkan báyìí yóò ba nǹkan jẹ́ ni.
Mi ì ní fẹ́ kọ́ mọ́ ọ̀rọ̀ bó ṣe rò yàrá rárá. Gbogbo ipò kúrò tá a bá wà láyé á gbà fọlọ́ náà ní pé tó tún dénú. Yes kẹ́. Ẹ á máa dúpẹ́ náà ni. Ẹni ó kúkú gbẹ́ kòtò kọ́ gbẹ́jẹ̀. Ẹni ò sì jábẹ́ náà kò dá lápá. The arm is not break. Yes.
Bámidélé, ẹni gbẹ́ kòtò gbẹ̀jì, ẹni já sínú ìhòòdà lápá. Ṣé pé bó ṣe ń wò wáyé àti ìdálápá àti ìṣẹ́ lọ́rùn? Ayé wa ò tí bàjẹ́ tán rárá lójú ẹ̀ báyìí. Ẹ kò burú. Tó bá pé bẹ́ẹ̀ ni, wojú mi méjì yìí dáadáa. Sórí nínú ilé yìí, ebi apá apá ṣé kí mẹ́ta láti gbogbo wa lára? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ibi kẹ̀. Elébi lèmi ò ní lè fọwọ́ sí o. Ṣé nǹkan rí wá lè bí ni? Nínú gbogbo mọ̀lẹ́kà tó lọ́ndà yìí tó burú jù láyé ebi ni. Èmi ò ní lè fọwọ́ mọ́ tẹ́bí wo. Ebi wá bára rẹ wọ́wọ́ sọ bára rẹ ni. Ebi bá ń pa mí kò sẹ́ni tí ì lè bú. Mo lè bọ́ bá ebi ebi. Ní ibú ọmọdé ọ̀sán tó ní hungry.
Hey. Ah ah.
Hey, you guys.
Adémipọ̀.
What's up?
So tèmi àti Báyọ̀ lè bá máa fi fóònù lé ẹ kiri, àtúndì ẹ weekend.
No, kò ń ṣe bẹ́ẹ̀, ó jẹ́ kí n understand situation tí mo máa ń sìn.
Kò ń ṣe báwo, kò ń ṣe báwo sí Rẹ́mi. Ìwọ ló ń fọ̀rọ̀ ègún. Gbogbo wa la ti mọ̀ pé tí a bá ti gba visa, a lè rí Adémi pọ̀. A ní láti gba visa bẹ́ẹ̀ni tó lọ sí Amẹ́ríkà tó nípa lè rí nínà.
Ah ah, kí ló dé? Yóò làbọ̀rọ̀ gba físà bí ẹni tó ń lọ sí Amẹ́ríkà. Ok, ọ̀rọ̀ yín ti yé mi. So ẹ mọ̀ọ́mọ̀ pè mí sí weekend jèrè ọ̀rọ̀ lára mi àbí?
Ṣé kò tó torí? Gbogbo wa la mọ̀ pé látìgbà tọmọ Tùmílára yẹn ti wọnú life ẹ ni gbogbo movement ẹ ti change, gbogbo ìrìn àjò ojú láti ilé lọ sí ọ́fíìsì, láti ọ́fíìsì back home, gbogbo movement ojú báyẹn lọ mọ́.
Ó jẹ́ kó yé yín pé it is all for good. Ok, ẹ jẹ́ ká gbàgbé gbogbo yẹn, let's have fun, but ẹ jẹ́ kí n tètè já yín sí. I have just 30 minutes láti lọ pẹ̀lú yín nítorí ìyá ìsáré jáde ní tí mi ò bá dẹ̀ tètè padà sílé.
Because tí o bá ti rí mi, ilé máa wà bored sí.
So ohun tó ń sọ sí ni pé gbogbo nǹkan tó ní fún wa ń bíbá ẹ̀ lé ní kò ju 30 minutes lọ.
No, kò ṣe pé ó ń sọ ó yà kó ti mọ̀ pé 30 minutes tó sọ ẹ̀yọ gangan náà ló ní fún wa ni.
So 30 minutes ló ní pẹ̀lú wa. Ok, sí wàhálà. Bàbá sáà bá a mú cup kan sí wa.
Another glass cup.
30 minutes, Adémipọ̀.
Ah, you gbọ́dọ̀ boring sí ìyàwó mi.
Tí ó bá ti ju 30 minutes yẹn lọ, nǹkan mi àṣẹlẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Gan, gan, you know. Ìwọ́n tí ẹ ti get.
Hey, thanks, ẹ ṣé gan.
Omi ń pè 30 minutes.
Kò ní kọjá, kò lè lé 1 minute.
Ọmọ pé nǹkan ṣe máa yà mí lẹ́nu ṣá. Ìwọ yẹ pé ọba àwọn obìnrin ni obìnrin kọ́kọ́ mú bẹ́ẹ̀ yẹn. Ah, ọmọ.
I wonder when you eventually fall in love, you will know what I'm talking about.
Ìfẹ́ ṣá.
Well, kò sí wàhálà.
Ẹ má worry, ẹ sáà máa mú ọ wá fún mi kí n máa bá yín sí ní examine wọn kó tó di pé ẹ fall pátápátá.
Ó tẹ̀ wá mọ nǹkan tó jọ mí lójú jù tó fọ́ nísìmí. Òun ní pé bàbá tó bá ọmọ Tùmílára ṣe yẹn, the man is too good. Ògùn ẹ̀yẹn ó mu gẹ́lẹ́.
Jẹ́ ń bọ́ọ̀sì bubbles yín. Ẹ mọ̀ pé bàbá àkọ́kọ́ ò bọ́mọ yẹn ṣe. Ìfẹ́ ló get me.
Ṣé pé ìfẹ́ gangan ló gẹ̀ẹ́tì ẹ̀ kì í ṣe babaláwo.
Olúwa tì mí lára. Mo máa ń ṣàkíyèsí nǹkan kan lára ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọkọ mi, ṣé ìṣepò ti lóyún?
Oyún? Èmi ò lóyún o.
Ó dẹ́ lójú.
Màmí ò lóyún o.
Kò tiẹ̀ lè. Tó bá tiẹ̀ lóyún náà kò burú. Irun obìnrin ló ń lóyún. Àti pé ò kéré jù láti lóyún. Àwọn tí ò tó ẹ wọ́n ti ń bímọ. Àwọn tó jù ẹ lọ wọ́n ti ń bímọ. A dẹ̀ bí ìwọ náà ní ó di dandan ìwọ náà á bímọ. Àmọ́ gbogbo nǹkan ló nígbà àti àkókò tó yẹ kéèyàn gbọ́dọ̀ ṣe. Ṣé wàá rí yẹn ká gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan? Ṣé o mọ̀ pé látìgbà tí àwọn oníjìbìtì tó ti ṣe bọ́yẹ fẹ́ ṣe tó ti gbowó sá lọ, ṣé o mọ̀ pé ìwọ lọ́lọ́run rán sí wa nínú ilé yìí tó ràn wá lọ́wọ́? Mi wà nífẹ̀ẹ́ kọ̀rọ̀ wá dàbí ẹni pé wọ́n sọ pé ọmọ wọn ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, wọn ò dẹ̀ béèrè pé bó ló ti rówó. Torí ẹ̀ lèmi àti bàbá ẹ̀ ṣe wá panu pọ̀ láàrò pé ká bí ẹ́ Wípé ọmọkùnrin tó sọ pé máa ń ràn ẹ́ lọ́wọ́ tó ń fún ẹ lówó yẹn, ó sì jẹ́ kó wálé kó wá rí wa. Àwa náà fẹ́ mọ̀ ọ́n. Àti pé kóun náà lè mọ̀ pé o ò jábọ́ látọ̀run o, abẹ́rẹ́ olókun ń dì. Ká lè mọ abẹ́rẹ́ tiẹ̀ náà, ká lè mọ̀ pé abẹ́rẹ́ tiẹ̀ náà olókun ń dì. Jẹ́ kó yọjú sí wa kó wá rí wa.
Yes ma, mo ti gbọ́. Máa sọ fún un, òun náà máa wáyé, ó máa wá yọjú sí yín ma.
Ṣé o ṣèlérí pé wà mú wa?
Bẹ́ẹ̀ ni màmá mi.
O ṣe ọkọ mi. Ọmọ ò ní kọ̀rọ̀ tí wọn náà lẹ́nu lágbára Ọlọ́run.
Àmín.
Ọmọ ẹ̀ ń kọ orin. Tó mú orin wáyé látọ̀run ni. Àfi kí àwò kó. Tí nǹkan bá dáa pẹ̀lú bí èbò ní èbó ni this is bad. This one is bad. Dàmí.
Tùmí lára. Wọ́n lè palẹ̀ gbé sí o.
Kí ẹ̀ mọ̀ orin báyìí bí àwò. Àwọn olùrẹ̀ gẹ́gẹ́ ti yá wèrè. Yẹn ń sán omele bí kàásì nǹkan yìí. Ọ̀gá. Adémipọ̀.
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ẹ̀mí ìsìn máa ń ti tẹ̀lé?
Àbí Adémipọ̀ kọ́ yìí ni?
Mọ́mì, Adémipọ̀, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ṣé ọkọ rẹ tó ń sọ rè?
Ẹ wò, ẹ má dà mí lórí irú, kí ló ń ṣẹlẹ̀ ń bíbà ẹsẹ̀? Adémipọ̀ bá mi sọ̀rọ̀ náà.
Fífẹ́ rẹ̀ yìí méjèèjì impossible. Mo rò pé tí ẹ̀yin méjèèjì tì. Àbí ká sọ pé ntí ń dùn yín lè kọ́ sí mi. Aláwọn méjèèjì ò lè fẹ́ra wọn. Wọn ò lè fẹ́ra wọn. Dákun, kí ni yàtọ̀ tí ìbẹ̀rẹ̀ wọn? Wọ́n bọ̀ pé bí ìgbẹ́tẹ̀gbẹ́tàbúrò rẹ ti rí mi. Ẹ tiẹ̀ tó yàtọ̀ dára. Ṣé bí ọmọ Yorùbá tiẹ̀ ní wọ́? Kápá wọn ò tiẹ̀ gbọ́ wọn ò gbédè wa dáadáa, wọn ò gbọ́ dáadáa, wọ́n sì gbọ́ wọn ń díbọ́n ni. Ẹ wò, èmi lọkọ ìyá tiẹ̀, ọmọ tèmi ò tún sì wá fẹ́ wọ̀. Ẹ sọ fún mi, bó o lè yẹ mẹ́ta ti fẹ́ dúró méjì méjì, ẹ ṣàlàyé. Ẹ dáhùn. Nígbà tí mo bá ń jẹ lọ́dọ̀ ìyá rẹ tí mò ń wọ̀ ẹ́ ọmọ tèmi náà tún máa wọ̀ ẹ́ àkìlódé tí ká bàbá àtọmọ ká wọ̀ ẹ̀kú ni, tí ká wọ̀ ẹ̀kú lọ́dọ̀ ẹ̀yìn méjèèjì ni. Ah, impossible. Kò lè ṣeéṣe. Ojú nǹkan tẹ́mi lù rẹ o, kọ́ lọ́mọ jẹ ọ̀ya. Ọmọ tèmi ló sọ ẹ má jẹ́ ń di ìwọ̀. Láíláí. Láyé láyé.
Ẹ wò, mọ́mì, ẹ tètè yá lọ bọ́kọ yín, kẹ́ tètè pè wọ́n, kẹ́ bá wọn sọ̀rọ̀ níbi tó ti máa ń gbọ́. Ṣé ẹ rí ẹni tèmi máa fẹ́ nìyẹn o, kò dẹ̀ sí nǹkan kan téèyàn kankan máa ṣe sí. Àwítán wá kàràmọ́ ọ̀rọ̀ ibi pé ó ju nǹkan tó wà nílẹ̀ yìí lọ. Ẹ tètè yá pè wọ́n o, ẹni tèmi máa fẹ́ nìyẹn o. After all, èmi àtàdé mi pọ̀, a kì í ṣe ọmọ ìyá kan náà, a dẹ̀ kì í ṣe ọmọ bàbá, àbẹ́yìn lẹ́bi ni. Ẹ̀yin kọ́ lẹ́bi náà, so owó ẹni tèmi máa fẹ́ nìyẹn, kò dẹ̀ sí nǹkan kan téèyàn kankan máa ṣe sí. Mo ti lóyún fún bí mo ṣe wà yìí. Mo ti ní oyún fún mi, ìdẹ̀ rẹ́dì láti ṣẹ́ oyún kankan, tó ti yé yín? Ẹ tètè yá bọ́kọ yín sọ̀rọ̀, ẹ tètè yá bá wọn sọ̀rọ̀ tó ti ń gbọ́, tó yé yín.
Orúkọ bọ̀ ó,
Ah! Tèmi ti bá mi. Ọmọ yìí lóyún.
ibo lọ̀rọ̀ yìí máa já sí kò sẹ́ni tó lè sọ.
Mo rẹ̀ mí lẹ́kún, ọ̀rọ̀ yìí ti sú mi báyìí o, ó ti sú mi pátápátá. Bàbá yẹn kàn pariwo, o ò lè fẹ́, o ò lè fẹ́, o ò lè fẹ́, o ò lè fẹ́ ló ń pariwo kiri. Bàbá Tàdé ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kì í ṣe bàbá mi ló bí, stepfather mi lásán ló bí náà. Ẹ ó ti sú mi, kí ni mo fẹ́ ṣe báyìí?
See, calm down. Fìrẹ́ lọ́kàn balẹ̀, gbogbo everything tó ṣẹlẹ̀ pátá ládémipọ̀ ti ṣàlàyé fún mi. Wo ò need láti worry ara ẹ̀. Àmọ́ nǹkan kan ló jẹ mí lógún o, tó jẹ Adémipọ̀ lógún, tó dẹ̀ tún jẹ àwọn ọ̀rẹ́ wa tó kù tájọ́ ń rìn lógún.
Jọ kí ni?
Tíbí náà ni, ṣé màá tún máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní?
Ọ̀ oyún, ṣé oyún tèmi ti gbìyànjú àti ṣẹ́ dájú èmi kò ṣeé ṣe ní Yorùbá ti ṣẹ̀.
Wàá ṣe kí ni?
Àmì ti fẹ́ ṣe o.
Ah, o ò ní fẹ́ try anything funny. Ha, ṣẹ́kẹ̀. Má ṣe nǹkan kan o. You know I'm a law student and I can do and undo. Mo sọ pé ó jẹ mí lógún gan o. Ó lè rò pé ó ń ká mi lára ju Adémipọ̀ lọ. Ó ká òun gan lára. Ah, má try anything funny o. Wàá ṣẹ́ oyún.
Ah, irọ́ o, ṣẹ́yún kẹ oyún bíi ti báwo? Yọ kọ̀ fún mi ní few seconds. Hello? Ẹ mo wà pẹ̀lú Tùmílára ń sìn. Ẹ ẹ ṣe ń jàre.
Ẹ jọ̀ọ́, oúnjẹ tẹ order fún in the next 15 or 20 minutes ó máa ready.
Oh, no problem.
Ọ̀gá ń bọ̀.
It's fine.
What's up, sure?
Adémi pọ̀.
I did, how you do?
Ìwọ rè àti ẹ̀wà lójú ẹ̀ ń lẹ̀ mọ́ rárá rárá rárá.
Ọlọ́run má jẹ́ kó ríru tèmi.
A máa pe aago ẹ̀ tí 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 bí kò pick lé ní kò ní màá pè padà the next 5 minutes, àfi tó bá máa pè mí padà sínsìn.
You know my very busy schedule. Sure, ó jẹ́ kó understand situation mi.
Ọmọ kan ṣe promote mi ni, and ẹni tó ń gbé kúrò ní position tó ń gbé mi sí, very silly mistake kékeré báyìí ló ṣe tó fi dẹni tán lé kúrò lẹ́nu iṣẹ́. So I'm not willing to make that kind of mistake kí n má lọ di, so ó better kó understand situation mi for now. Tí mo bá ti gather ara mi back together, oh, why not?
That's very, very important.
Now it's more like a probation period, so I need to be careful. That's just it.
That's very very important láti wà very careful lóòótọ́.
Rẹ̀mílẹ́kún kásán.
Báwo ni Tùmílára? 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 Adémipọ̀. Kí ló ń ṣẹlẹ̀?
I don't know. I don't know.
Adémipọ̀, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo ti bá ẹ sọ lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀.
But what do you expect me to do?
A máa sọ pé kí ni mo expect ẹ kó ṣe. Ó yẹ kó mọ̀ jù mí lọ. And you know what I'm talking about.
Okay.
Tó bá kọjú sí ẹ kó ta. Tó bá kọ̀yìn sí ẹ kó ṣe kí ni kó ta. Tó bá wá kú wọ nìkan kó tún ìwà rẹ̀ pa. Ó ti kú wọ nìkan báyìí. Okay?
I know what to do.
Ah, better.
I can handle it.
Okay. It's wàhálà.
Yeah.
Adé, tó bá lómi ló máa ṣe ẹja jiná, máa ní pé rọ́ ni. Ìwọ, ìwọ.
Kí ni mo ṣe fún ẹ?
Ẹ kí ni nǹkan tó ṣe? Kí ni nǹkan tó ṣe? Láti ìgbà tèmi àti ẹ ti jọ ń ṣe wọléwọ̀de. Tí o ever sọ fún mi nípa daddy ẹ? Ẹ yet you claim you love me.
But for crying out loud, you did not ask.
Oh, I did not ask. Did I ever ask about your pop, about your mom before you told me?
What is wrong with you?
Oh,
Mo ti sọ fún ẹ pé gbogbo nǹkan tó ń sọ, it is not what you think.
oh my God. Why are you talking like this? What's the meaning of this? Eh? So, èmi náà ti ń fura láti ìgbà tó ti wá sílé wa last year, tó ti get to know pé step father mi ni biological father ẹ, àtìgbà yẹn tí bá ti pè ẹ́, o ò ní pick call mi, bó ṣe wù ẹ́ ló ṣe ń ṣe, o tiẹ̀ tún pè mí mọ́ bó ṣe ń pè mí. Tó nǹkan tó fẹ́ ṣe fún mi eléyà bí?
Ń jẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yìí, it is not what you think.
Kò ṣe nǹkan tèmi rò àbí? Kò sí problem. I know what to do. You want to dump me because you've met your father, right? Student ni mí. Mo fẹ́ kó mọ̀, I can do and undo. So kò má rò pé bóyá nǹkan tó wà lára mi yìí, bóyá o ti fi kí mi àbó o máa fi mú mi mọ́lẹ̀ pé mi wo bí mo ṣe ń lọ yìí, tí bá bọ́ta lẹ́nu géètì lásán, it is over between us. Ṣó ti yẹ?
Ẹ Tósìn, Tósìn, sóòsò pé ayò tó fún mi yóò jẹ.
Bàbá, ẹ̀ ń lọ yẹ nǹkan ju.
Ọmọ.
Ẹ jọ ṣé Aláàfin sọ fún yín pé òun lọ bì kan ni?
Bálá mi tiẹ̀ lọ bìkan bọ́ bá ti fi skímẹ̀ lé pé ń bó bàbá lọ yóò ní ibi ẹ̀ wá ẹ̀ lórí bá wọn bẹ̀ bọ́ jẹ́rìí ẹ̀.
Bàbá, ẹ mọ̀ kán tẹ́ máa ṣe fún mi. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ fún mi ní just 30 minutes. Àwọn tèmi máa tó alert mi, ẹ má worry.
Ẹ̀mí ọ̀mà kó ti di báńkì Kálá àti ọdún náà ní gbogbo ń tà ń retí.
Ẹ má wọrí.
Kọ́ba ìdẹ́dúgbẹ̀ báyìí ayé ẹ̀ ti dànù.
Ẹ má wọrí, géèmù yìí ti wọlé.
Tí n bá fi lè jẹ́ sọfẹ́ gbọ́ tó sìn. Ó rò pé bíbí tẹ́ bí ọ̀tá báyìí wọ́n lọ ṣe sún ọmọ rẹ, wọ́n ṣe sún ọmọ rẹ, bíúrì yẹn ti lọ ṣe ni. Ó mú ti kú ni.
Bàbá.
Ọmọ.
For sure ni géèmù tí mo fún yín.
Wo ìwà ìrọ̀ lọ ti kú ni. Gbogbo tó bá fẹ́ ní kò béèrè fún níbí lónìí. Àníwọ̀ gan ó rò pé bíúrì yẹn ti ṣe súnà rẹ gbọ́n bí ọ ni.
Ọ̀ọ̀, ẹ jẹ́ ká máa wò bọ̀.
Tósìn, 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 ẹrù rẹ bó ṣe wí gẹ́lẹ́ lórí. Eléyìí ní 45,000, eléyìí 14,000, eléyìí 11,000, eléyìí nìkan la jẹ. N tó dùn mí ni pé n ò fowó tó pọ̀ sí. Àṣebúlò tó nípa àwọn àgbà ní ọ̀rọ̀ àgbà tí ó bá ṣẹ lówùúrọ̀ yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Bọ́ ó dùn mí tí n fowó tó pọ̀ sí.
Ó nìyẹn o, àti kò falẹ̀ nípa ti ń ṣe yẹn o.
Tósìn, ṣé pé tọwọ́ mi náà yóò rí bẹ́ẹ̀?
Bàbá. Kò ṣe bí mo ṣe fẹ́yìn géèmù ni mo ṣe fẹ́lẹ̀ náà géèmù ni.
Ẹ́ ah
Ẹ̀yin náà ti jẹ́ nìyẹn mẹ́.
mọ̀mọ́ kówó tó pọ̀ lé kínní
Ọ̀rẹ́ máa wọlé, bàbá yẹn ti jẹ, but tí mo bá rántí owó tẹ́ fi sí, ẹ máa ti di mílíọ̀nìyà nìyẹn.
yìí. Bẹ́ẹ̀ ni.
2.5 million.
Ah tí o kò rújú rárá, 2.5 ni ságilítì.
Ẹ but bàbá, báyìí la máa ṣe o.
Yìí bóòlù
Ṣé o ti yé yín? Tí a bá ti gba owó yẹn pẹ́rẹ́, 500,000 ní tọ̀dọ̀ mi o.
kí ló dé? Ọbẹ̀ kọ́ mọ́túárì ni. Ah 500,000 bó.
Yes.
Èmi tí mo wá kówó lẹ̀ gbọ́ngbà máa jẹ 2.5 tí mo fọ́ 500,000 kí ló ààyè ti jẹ́ sọ ọ̀fẹ́ dábìrì ilẹ̀ ni.
Bàbá.
Ọmọ ọmọ
Bàbá, ṣe bẹ́ẹ̀ ni tá a bá torí ẹ̀ padìyẹ tí ò bá jorí àjẹwé.
Ee jẹ̀wé ìwé ni ọjẹ́.
Ah,
Bàbá jẹ̀wé, bàbá jẹ̀wé 100,000 rà wé. Bàbá fẹ́ jẹ̀wé adìẹ dọ́sìn mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n 100,000 rà.
irọ́, orí ló máa dà, orí ló máa dà.
Ah wọ́n gbàgbé tí 2.5 wá ti bọ́ sí. Ah wo ó mú ti kú ni.
Bàbá, ṣé bí bíbá ilẹ̀ wà tẹ́nìkan fi gbére wọlé, tọ̀dọ̀ yín náà ti wọlé ti jẹ́.
Ẹ já mú nǹkan lọ. Ẹ já.
Yeah. Okay.
I am sorry. See, I can't even imagine that man being my father. Pẹ̀lú gbogbo jágbajàgba tó ti wù níwà, tó máa ń wá irresponsible man, orúkọ ẹ̀ ló jẹ́ kó wà ní number one. Pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe.
Ọ̀rọ̀ ẹ ṣe. Báwo ni Bámidélé? Bámidélé, báwo ni?
Dáadáa ni.
Jọ má bínú, ṣó bá mi rí owó kankan nínú ilé? Mo ti wà látàárọ̀, mi mọ ibi tó wà.
Owó.
Ẹ
Ṣé kìí ṣe owó tó fi nínú brown envelope báyìí?
ah, Olúwa ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe o. Ẹ̀yà mi padà gbọ́n padà gbọ́n padà ó yá òun dà jọjọjọ. Mo ti wà látàárọ̀, mo ní appointment kan jọ.
Ẹ wọ́n gbọ́ fún Láyọ̀, owó náà ló ń béèrè báyìí. Èmi mà ti ná owó. Owó tí mo ti lò.
Oh, Bámidélé, má fàwàdà ṣe yẹ̀yẹ́, jọ bá mi kó owó, èmi kọ́ mo ní owó, jọjọjọ dáhùn dáhùn bá mi kó.
Owó tí mo ti lò. Wọ́n gbọ́ fún Láyọ̀, mo ti lówó. Láti gbà wo?
Owó wo ló ní òlò yìí?
Owó tó ń wá ni.
Ah, Bámidélé, má ṣe báyìí, owó olówó. Owó olówó, Bámidélé, mi ò fẹ́ wàhálà, bá mi kówó mi síta, bá mi kówó mi ò jọ, bá mi kówó mi o.
Owó olówó náà mo fi ṣe.
Owó fowó olówó ṣòwò olówó. Kí ni irú rubbish nìyẹn?
Bó bá ti jáde ní bẹ́ẹ̀ sìn, gbogbo èrè títì mi àti ẹnìyẹn. Kò fọkànbalẹ̀.
Hey, mo rógo, mo rógo, mo rógo, mo rógo.
Kí ni ariwo tó ń pa báyìí nísìn? Kí ni?
Irú àgbákò wo ni mo kò láyé mi yìí? Bó mo ti rí wọ́n ọmọkùnrin wọ lọ.
Àjọṣàgbákò ara wa ni o. Àjọṣàgbákò ara wa ni o.
Bámidélé, Bámidélé, ṣojú òkè ń tiẹ̀ ni.
Ẹ fún Láyọ̀. Fún kí ni?
Are you not ashamed? Ṣé bó kàwé? Iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ, ṣé tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ, ó mi pé kí gbogbo ayé ẹ kò di mess ni.
Rárá.
Owó school fees ọmọ èmi máa san, owó oúnjẹ èmi máa ṣe, owó mọ́tò èmi máa repo sí mọ́tò, èmi ni máa sanwó rent. Mo ń bọ́ ojú òde tiẹ̀.
Yẹn ni wọ́n sọ. Fún Láyọ̀ yẹn ni wọ́n sọ. Tó bá lóun bọ́ mi, èmi náà ń bọ́ ẹ. Yes.
Báwo ló ṣe ń bọ́ mi?
Mo ń bọ́ ẹ. Gbogbo bó ṣe rí. Ẹgbẹ́ rẹ obìnrin mélòó lórí báyìí? Bí bọ́ àsìkò ni. Àmọ́ ń bọ́ ẹ fún Láyọ̀. Ìyẹn ni kò mọ̀ sọ. Mo ń bọ́ ẹ.
Mo mọ̀ pé wọ́n fi ṣe ẹni Ọlọ́run, mo mọ̀ pé wọ́n fi ṣe ẹni, ẹ tó dẹ̀ fi ṣe ti kú. Ẹ tó ti ṣe fi ṣe ti kú tó lọ mọ́ owó lọ́wọ́ tó lọ nà. Aláìní tíjú àgbàyà, àgbàyà, àgbàyà ní, àgbàyà ní àgbàyà.
Ọmọ ìlú mìíràn ni ẹ.
Wọ́n tó àgbàyà ní ẹ.
O tún bá mi níkùn.
Ẹgbẹ́ òṣì. Wọ́n ó lọ mọ́ owó lọ́wọ́ owó lọ́wọ́ ìwọ owó ọkùnrin jásíjásí.
Fún Láyọ̀.
Kí ni mo gbà lọ́wọ́ ẹ? Kí ni mo rà gbà tí mo ṣe sanwó ẹ̀ lọ?
Àlá sanwó ẹ̀fọ́ ẹ̀ padà jẹ́ kí bísí ìdájọ́ ìbọn kọ́ bọ́ta.
Irú kí lè lè báyìí? Irú kí lè lè báyìí sí?
Má ṣubú o, má ṣubú, kò bá mi o, tó mìíràn ló tún kó bá o, má ṣubú o. Níbo lọ lọ́ báyìí gan-an? Torí ẹ̀.
Ṣé wàá rí ìdí tí mi ò ṣe kí n hùwà bí ẹni tó ní bàbá? Nǹkan mélòó gan ló tí gbọ́? Ọjọ́ náà rèé bí àná.
Nígbà tó ń gbé owó iyebíye fún mumsy níbi iṣẹ́ pé kán gbé lọ sí bank. Nígbà tí wọ́n máa fi dé bank lọ́jọ́ náà lọ, bank ti close. Ọjọ́ náà dẹ̀ bọ́ sọ́jọ́ Friday. Mumsy decide láti gbé owó yẹn wá sílé pé first thing Monday morning, àwọn á tètè gbé lọ sí bank. Wọ́n gbé owó yẹn wá sílé ní weekend. Ǹjẹ́ wọ́n mọ̀ pé nígbà tó máa fi di àárọ̀ Saturday, àti owó àti Mr. Bámidélé ó di ìfẹ́ àfẹ́wé, àfojúkàn wọn pòórá.
Ní ìlágbára o.
Ohun tí mumsy fi di ẹni tó lọ sọ́gbà ẹ̀wọ̀n fódìdí oṣù 6 ni. Ààrẹ Mr. Bámidélé, àdẹ̀rọ̀wọ́. Ọpẹ́lọpẹ́ ẹ̀gbọ́n wọn kan tó wà l'Amẹ́ríkà ló come to our rescue, tó fi wò pé kàkà káwọn fi mumsy sílẹ̀ ń bí nítorí ìtìjú, káwọn kúkú máa mú wọn lọ sí Amẹ́ríkà.
Ìgbà tó dọ̀hún, tó rí pé àwọn náà ti settle díẹ̀, wọ́n wá mú Àtilọ́lá àbúrò mi kóun náà lọ wà pẹ̀lú wọn. Òun ló fi di wípé èmi nìkan ni mo ṣẹ́kù sí Nàìjíríà.
The more reason why I never talked about my father. Torí kò sí nǹkan ìwúrí nínú nǹkan tó ń ṣe.
Òun náà sọ, ah, ó ga o.
But on the other hand, I have a good news for you.
Good news?
Momsy is coming back next weekend.
Wow. Inú mi dùn láti ti gbọ́ ilé. Mi dùn.
I'm sure by the time she comes back, gbogbo nǹkan á padà sípò and we'll live happily.
I hope so.
Once again, I'm sorry.
No problem.
Thank you.
Ẹ̀hẹ́n, ìgbà tí mo ń ṣiṣẹ́ nǹkan tó bá wù mí, mo lè yọ̀ sí ìyá mi lọ́rùn. Ó wù mí kí n gbowó lọ́wọ́ yín ni. Mi ò parọ́ fún yín. She's pregnant. Okay, ẹ wo, a máa máa sọ gbogbo yẹn much later, but please, mo ti send account details mi sí yín. Ẹ rọra send owó yẹn, kẹ́ jẹ́ kí n fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Then I'll give you every other details. Ah, ẹ wo, ó tiẹ̀ ti dákẹ́ lè járọ̀ mi, ó wà níwájú mi, ṣé má bá sọ̀rọ̀? Okay, fine. Ní ọkọ ẹ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Hello, mommy. Ẹ káàsán mà. Ẹ kújọ́ mẹ́ta mà. Ẹ wò, inú mi dùn ìgbà tí mo gbọ́ pé ń bọ̀ Nàìjíríà. In fact, ah, bẹ́ẹ̀ ni mà, kò tíì ju bíi 3 months náà lọ. I can't wait to see you ma o. Ẹ tètè wá o. Ok ma, ẹ mọ́mì, mo ń ṣe nǹkan ní kitchen. Mo ń dáná fún olówó orí mi àlè nobody. So, tí bá ti ṣe tán máa pè yín padà mà. Kì í ṣe mà. Ó dàbọ̀ mà.
Ṣó tán? Ẹlẹ́yẹlé ti parí òwò. Mo ti dáràn dè yín sẹ́, ẹ máa bọ̀ kẹ́ wá pọnmọ lókù. I love you too, mama. Send my money, abeg. Thank you. Bye.
Mo mà dáràn báyìí o. Látijọ́ tí n ti fẹ́ ọmọkùnrin yìí tó ti ń rìnrìn àrè orí burúkú báyìí, kó máa pẹ́ kó tó wọlé báyìí rè. Nǹkan tí bàbá dẹ̀ fún mi, wọ́n ní dandan mo gbọ́dọ̀ lò lálẹ́ yìí kémi àti ẹ̀ẹ́dẹ́jọ lájọṣepọ̀, torí pé ta bá ń lájọṣepọ̀ yẹn lọ́wọ́, àwọn náà máa ṣètùtù kan lọ́dọ̀ tiwọn lọ́hùn.
Òun mo pèpèpè tí ó gbàgò yìí o, kò tún wọlé. Wọ́n dẹ̀ ní tí mi bá ṣe kinní yìí, ó léwu o. Kí ni wàá fẹ́ ṣe báyìí? Ọmọdé yìí tó bá àbúrò, ìyá ẹ̀ ló pa láyò, ọmọ sí ìsí òbí gbéra sọ. Ọmọdé yìí tó bá àbúrò, ìyá ẹ̀ ló pa láyò, ọmọ sí ìsí òbí gbéra.
Kí ló dé? Kí ló rí?
Ẹ kí lẹ́yìn náà rí?
Kí ni wọ́n rí náà?
Ẹ kí lẹ́yìn náà rí?
Ọpẹ́ lọ̀rọ̀ wá gbà o.
Ṣé ẹ ti ẹ̀rẹ́ mi? Ọ̀rọ̀ mi ń tó pé ó jọ pẹ̀lú. In fact, àwọn lecturers yẹn, àti ẹ̀bùn lówó wọn. If you don't buy my handout, you will fail o, you will fail o, you will fail, you will fail. Gbogbo tí mo ju you will fail lọ.
Tó tẹ̀ rí èmi ti èmi ò mọ̀ nǹkan tèmi rí lè ṣe fún. Èmi nìkan báyìí ló máa ranjú mọ́ nínú class mi, mọ̀ nǹkan tí mo ṣe.
Jọ ìwọ nìkan wá ní èmi gan kọ́. Bò tí ó bá ṣe pé ọpẹ́lọpẹ́ pé mi, mo mọ̀wé láti ilẹ̀, mo mọ̀wé mi, so èmi ò kì í fìdí gba máàkì.
Ẹjọ́ ló fẹ́ rò.
Ó múlẹ̀.
Ẹjọ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ fẹ́ ṣe àdúpẹ́ lọ́wọ́ náà.
That's what.
Torí ẹni bí ọkàn mi, gbogbo ìgbà báyìí ọkàn ò balẹ̀ lórí mi.
Ṣé wọ́n nìkan ni? Èmi náà ń kọ́.
Ẹ ṣé òun ni.
Yọ̀mádé, Yọ̀mádé, wetin happen ní sùúrù?
Ẹ ṣeun.
Ìwọ ni tótótótótó, ìwọ ló mọ̀.
Ẹ òun ni.
Nǹkan tó wà most important to me ni pé ká congratulate ara wa pa kú oríire.
Wo èmi kú oríire ń tèmi o.
Èmi náà kú oríire, gbogbo wájọ kú oríire o.
Esma, a ti mọ̀ pé ẹ̀yin ti wà occupied before today.
Ọmọ ọ̀ya.
Mrs. Ademi, Miss Ademi, ṣé ilé lẹ́rìn lọ ni àbọ̀dọ̀ Ademi?
Kí ni ìtumọ̀ gbogbo òṣì tó ń ṣe yìí báyìí? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí báyìí? Irú rubbish wo ni ẹlẹ́ẹ̀kẹrin tí mo máa correct ẹ̀ lélẹ̀? Bẹ́nìtì tó bá ní ṣe pẹ̀lẹ́yìn àtọ̀rẹ́ mi, kẹ́yẹ́ máa fi ọ̀rọ̀ Adé mi sí. Irú rubbish wo lélẹ̀? Ẹ ní sùúrù, ní sùúrù, má bọ̀t mi. Tó lè pè ní Adé mi pọ̀, ẹ má máa pè ní Adé mi, èmi nìkan mo lẹ́tọ̀ọ́ láti pè ládé mi.
Bọ̀ nǹkan tó sọ ò bá ìjọ rẹ wá.
Ó ti tó, ó ti tó. Ẹ wo, mo ti mọ orú ọ̀rọ̀ ẹ tẹ́ jẹ́, nǹkan tó pawápọ̀ náà lélẹ̀. Akúkú ti kọ final exam wa. Nǹkan tó pawápọ̀ náà kó ní kálukú máa lọ́ lọ ẹ̀.
Ọ̀rẹ́ wa ó jọ̀rọ̀ yìí lọ ni.
Ẹ̀yin ọ̀rẹ́ alábòsí òṣì.
Súnmilára,
Túmí lára òun ni wọ́n gan ń pè tí lé gan pọ̀. Ẹnu yìí pọ̀pọ̀lọpọ̀ ló ti ń pọn léjù. Kí ló dé?
why are you talking like this? Just listen to her.
Kí ni?
Báwo ṣe máa fún ọkọ ẹ̀?
Abeg! Já lọ́jọ́ adé wọ́n lọ jákèlè máa ń sọ̀tọ̀. Já lọ́jọ́ ọmọ Adémi Adémi kí ni tiẹ̀? Já lọ́jọ́.
Èmi.
Ó ti èmi ni.
Anyway, don't worry, I'm not going with you guys. I'm going out.
Hello? Oh God. Mọ́mí, mo ti sọ fún yín pé ilé mi ò jìnnà sí airport, máa débẹ̀ láìpẹ́ yìí, ẹ fọkàn yín balẹ̀. Ah, ẹni tẹ̀sẹ̀ bá sọ̀rọ̀ tán sìn. No, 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 no problem. Kò sí wàhálà. So, dear.
Hello, mommy. Ẹ a ti ń bọ̀, a ti ń bọ̀ mà. Àwọn mummy, ẹ má worry, in fact, a ti wà lọ́nà gan, a ti ń bọ̀ báyìí báyìí. Èmi gan ti miss yín. Mo ti miss yín, in fact, I can't wait to see you. Okay, thank you.
Ṣé pé mo fẹ́ ba ìdùnnú àwọn ọmọ méjèèjì jẹ́? Ẹ mọ̀ sí mi gbọ́ rárá. Ọkọ ló jókòó jẹ́ ìpìlẹ̀ ọkọ ìyàwó. Ọmọ mi èmi mo bí. Yes! Ìyàwó náà ló jókòó yìí, ẹlẹ́gbẹ́ ọmọ mi náà ni ọmọ ìyàwó mi ni. Ẹ jọ̀ọ́, tó bá wà dé ọjọ́ wedding, tí wọ́n bá pẹ́ bàbá ọkọ dà, màá ní èmi rè present. Bàbá ìyàwó dà, màá ní èmi tún lè again present. Ṣé mo fẹ́ pinra mi sí méjì ni? Kódà it's not good at all. Nígbà tí mi ti ń fẹ́ ìyá ìyàwó tó jẹ́ pé ìbílẹ̀ bá mi sórí ẹ kóun tó padà wá síbí, kò yẹ gbogbo nǹkan ló fi jọ mí pátápátá. Bí tí lẹ́sìn mi bá ń wò lẹ́sìn tẹ́ náà máa wò bí kámẹ́rà ATM. Why?
Bámidélé Oshe, thank you very much. You have spoken right. Ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tó sọ yẹn. Àmọ́ at this junction, ọ̀rọ̀ ò lè tóbi-tóbi ká fọ̀bẹ bù. So I'm going to be very factual and sincere. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní òkè òkú lòkúrè, bàbá ọmọ ló lọ́mọ. Ìwọ náà sọ ń sìn, ó ní ìwọ ni bàbá Adémípọ̀ proudly. Madam, ọmọ yìí, from what I gathered, bàbá ẹ̀ wà láyé, ó wà láyé. In fact, my son told me wípé ọmọ yín àti bàbá ẹ̀, they have been keeping in touch. So, Bámidélé, how would you feel? Kò gbọ́ wípé Adémípọ̀ fẹ́ ṣe ìgbéyàwó, another person is sitting in your position.
Impossible. Láíláí kò lè ṣeé ṣe. Ah.
Mo mọ̀ pé bó ṣe máa sọ náà nìyẹn. So also, this young woman, kò yẹ kí bàbá ẹ̀ wà deprived of his right láti jókòó ní ọjọ́ ẹ̀yẹ ọmọ ẹ̀. Oníkálukú máa wà ní position tó yẹ kó wà ní. You will sit as the father of your son. Bàbá Ọ̀túnmílára náà jókòó gẹ́gẹ́ bí bàbá ẹ̀. I don't feel wípé sentiment gbogbo wa as àgbàlagbà ó yẹ ká fi thwart ìdùnnú àwọn ọmọ méjèèjì. It's not right. Ìdùnnú àwọn ọmọ ẹ̀ ló wà paramount in everything. So position oníkálukú ní kóníkálukú kò jókòó sí.
Ní kúkúrú èdè, gbogbo tẹ́ ń sọ sìn ní pé káwọn méjèèjì fẹ́ra wọn.
Yes, definitely, I'm all for it all the way.
Ó ti dá. Aṣòro ṣe bí ntọ́lọ́hun ò nífẹ̀ẹ́ sí. Adùn ṣe bí ntọ́lọ́hun gangan nífẹ̀ẹ́ sí. Àbí ẹ kọ́ máa fẹ́ra wọn lọ. Ó ti dá ń gbà yẹn.
Èkú ṣe pé bàbá rẹ̀ náà ò sí láyé. Bàbá rẹ̀ wà láyé kọ̀ọ̀kan sí láàyè ẹ̀ ni.
Kò sí láàyè ẹ̀.
Yes.
Ẹ̀yin lẹ́yìn wà láàyè tìyín.
Níbo mo wá wà?
Ààyè yín lẹ wà hàn. Ààyè yín lẹ wà yìí.
Bámidélé,
Tó dá yín jókòó, dá yín jókòó.
this is a check of 1.5 million. To sort yourself out.
Ṣé fún ṣé fẹ́mi àti wọn?
Àyànjú òru ní gbọ́wọ́ jáde.
Gbọ́wọ́ jàre báwo? Wọ́n ní wọ́n fún wa ní nǹkan wo ni gbọ́wọ́ jàre.
Fún Dayọ̀. Àdúrà owó yìí. Àṣé ìwọ lọ́pàá pàtó wá ọwọ́ ẹ̀ ṣe gùn báyìí.
Madam, ẹ̀yin náà gbà 1 million lélẹ̀.
Fún èmi. Ẹ wò, ẹ ṣeun ìyá mi. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀ ní dààmú. À á jèrè wọn lágbára Ọlọ́run.
So, ó fẹ́ kẹ́ tètè get in touch pẹ̀lú bàbá ọmọ yìí kíákíá.
Ó ti di ṣe kíákíá kíá ni tí ò ní pẹ́.
Ẹ Fúnláyọ̀, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan o. Mo mọ̀ pé olóòtú wá ṣe orí tó tó báyìí fún mi. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run tó wá fi yín ara yín kò ní kẹ́yìn ara yín síra yín. Gbogbo tí n bá ṣiṣẹ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ àfojú fò ìgbà ìmọ̀ ní ọmọ yìí, ìgbà ìmọ̀ ní ẹ jẹ́ ká gbàgbé ẹ. Ń gbẹ tí wàá tún mọ́ra yín tó àdúgbò fọlọ́run. Èmi náà mo lẹ́yìn méjèèjì tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò sí ibi kankan tí ẹ fẹ́ lọ.
Wo kò sọ̀rọ̀ ní gbogbo yẹn. Madam, ẹ ṣé gan ni.
Yes ma, ẹ ṣé máa dúpẹ́, a máa rí yín bá.
Ẹ ṣé, let me take my bag inside.
Ó wá já síbi tó lápẹẹrẹ. Ọ̀rọ̀ Ọlọ́run rèé, ìtura wá padà dé bá wa. Ó wá já síbi tó lápẹẹrẹ. Ọ̀rọ̀ Ọlọ́run rèé, ìtura wá padà dé bá wa. Lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ àtọ̀ ó ti tàn. Lẹ́yìn ebi ayọ̀ ló kàn ó. Àti yóò bá Táyé rò kọ́ ni wọ́n gbà o. Ìtura wá padà dé bá wa. Ṣẹ̀rí. Ó wá já síbi tó lápẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run rèé o. Ìtura wá padà dé bá wa. Dayọ̀ Adégòkè o. Ó wá já síbi tó lápẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run rèé o. Ìtura wá padà dé bá wa. Dayọ̀ Adégòkè o. Ó wá já síbi tó lápẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run rèé o. Ìtura wá padà dé bá wa. Kú iṣẹ́ ọpọlọ. Ó wá já síbi tó lápẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run rèé o. Ìtura wá padà dé bá wa. Kú iṣẹ́ ọpọlọ. Ó wá já síbi tó lápẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run rèé o. Ìtura wá padà dé bá wa. Ó wá já wa. Ó wá já síbi tó lápẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run rèé o. Ìtura